Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìsáná tó wù mí lè mí lò. Agogo wù mí lè mí lò. Ẹ̀gbọ́n wọn ní wọ́n wá rọ̀jú gbogbo àwọn tó rọ̀jú yẹn. Ọlọ́wọ́ ká gbójú lọ wọ́wọ́. Mọ́júmọ́jú mo ní òfojú rẹ̀ báyìí o. Ìgbà sí àjọ ọmọ kò sẹ́ni bọ́dì torí o. Ìgbà tí aṣọ ọmọ kò sẹ́ni bọ́dì torí o. Ẹ̀gbọ́n ta ló kù lásán. Àkàtẹ́rẹ́kù àwọn tó ń wí. Àṣàlẹ̀ tẹ́lọ̀ pè wá o. Àṣàlẹ̀ ló ti ní wọ́n ṣàdọ́là ó pawó pounds, ó pawó euro, ó ṣe ọlọ́run ojú mi jẹ́. Ọlọ́mọba, yèyé àti bàbá, mo ní ó ṣe ọlọ́run ojú mi jẹ́. Sákìmọ̀ bóyá ìgbà tí ẹnu gbẹ, ìgbà tí ẹnu gbẹ, ìgbà tí ẹnu gbẹ, ẹ̀gbọ́n tàbí sí àmì. Ìgbà kan lè ní sùúrù mọ́tò. Ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan lè ní súnlẹ̀ àkọ́kọ́. Ìgbà kan lè ní wọ́wọ́ sàwíyà. Ẹ má pariwo.
Aládùúgbò títí ti dé.
Ẹ̀lú ẹni tó bá ní mọ́tò yìí with registration number LSR 329 BG, Honda CVR, wọ́n ní ẹni yẹn tan full light ẹ̀ lẹ̀, full light mọ́tò ẹ̀, kì í ṣàwàdà o, wọ́n lọ tan full light mọ́tò ẹ̀ lẹ̀.
Kí ni méjì mọ́tò yẹn?
Honda.
Ìgbà kan lè ní wọ́wọ́ sàwíyà.
Honda kílẹ̀ pé Honda CVR with registration number LSR 329 BG, kì í ṣàwàdà o, wọ́n ní full light mọ́tò ẹ̀ wà títàn lẹ̀, torí mi ò lè yá àyàn bátìrì mọ́tò tèmi láti sáàtì mọ́tò yẹn o.
Táwọn ló gbé ẹ̀, àwọn ló wá gbé ẹ̀.
Ìgbà kan lèmi máa ń jà jẹ́kù. Nígbà kan tó ń mú wa, àṣàlẹ̀jẹ̀ lórúkọ tó ń pè wá o. Mi ò lówó di sáínà, mi ò lówó fọ̀pá o. Débi pé wọ́n wá di sáínà o. Ó ṣe ọlọ́run ọba, ìwọ ló wù bẹ́ẹ̀. Ìwọ ló wù bẹ́ẹ̀ yí pé ká máa ríṣẹ́ o. Ẹjọ́ ẹ̀dá yẹn máa rẹ̀ dá pin. Ẹni lárí máa dí bá o. Kò sẹ́ni tó mọ̀ next, Olúwa ló mọ̀ next. Kò ní dá fáwọn tó rò ẹ̀pin.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV Wòsùwòbí.